Gbogbo ilé pátápátá o. Mo kí Ọlọ́run ọba wa Elédùmarè fún oore ẹ̀ lórí wa láti bí ọjọ́ 7 tí ètò yìí ti bẹ̀rẹ̀. Èmi ní tèmi, Saturday àti Sunday ni mo máa ń lọ ibiṣẹ́, ṣùgbọ́n ìgbà tí wọ́n forúkọ lẹ̀, mo ní Monday ni màá lè ráyè sọ̀rọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ pé àtijọ́ Saturday yẹn náà ni mo ti ń wọlé tí mo ti ń jáde. Mo dúpẹ́ fún Ọlọ́run tó fún gbogbo wa ní okun àti agbára láti make contribution wa gẹ́gẹ́ bí ipá wa ṣe mọ. Mo wá dúpẹ́ fún bàbá àkọ́bí ọmọ Èdùmàrè fún ìtọ́sọ́nà àti ẹ̀kọ́ tí a kọ́ látara wọn. Mo dúpẹ́ fún wọn lọ́pọ̀lọpọ̀. Tí n bá ń gbọ́ ọ̀rọ̀ bàbá àkọ́bí Èdùmàrè, ó máa ń ṣe mí pé bẹ́ẹ̀ ni pé mò ń gbọ́ ọ̀rọ̀ àwọn grandpa, so mo máa ń enjoy bí àwọn ọ̀rọ̀ yẹn ṣe máa ń bó ṣe máa ń lọ àti gbogbo àwọn ẹ̀kọ́ tí ó máa ń wà ńbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ìjìnlẹ̀ Marcus tó fún wa ní medium yìí láti sọ̀rọ̀ nípa ìfẹ́ orílẹ̀-èdè wa. Mo dúpẹ́ lọ́wọ́ Green for God News fún contribution tiwọn náà àti ìfẹ́ tí gbogbo wa, ìfẹ́ àti ẹ̀kọ́ tí gbogbo wa kọ́ láti bí ijọ́ 7 sí ẹ̀yìn báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Eli Batasha, ìkejì bàbá ọmọ ológo. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì tẹ́ ń make house not fun. Tí gbogbo ẹ̀ bá ti ń di pé ó ń dull, ẹ máa make it fun fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ mummy wa Ṣógúnlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí n bá ń gbọ́rọ̀ mummy wa Ṣógúnlẹ̀, ó máa ń dàbí ẹni pé mò ń gbọ́rọ̀ áńgẹ́lì ni, bó ṣe máa ń rí lára mi nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ mummy wa Níkẹ́ Ayọ̀. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí pé táwọn náà bá ń sọ̀rọ̀ báyìí, ẹ máa mọ̀ pé akínkanjú obìnrin ogun òun ni àwọn náà tó bá ń make a contribution wọn towards achievement and towards actualization ilẹ̀ wa. Then mo dúpẹ́ lọ́wọ́ mummy wa Peace. Mo máa ń gbádùn táwọn náà bá ti ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ wọn yẹn náà àti ohùn wọn yẹn, ó máa ń dùn mọ́ mi. Ṣáwọn ni olórí? Ẹ jọ̀ọ́, má bínú, àwọn ni olórí àbí?
Bẹ́ẹ̀ ni, àwọn lólórí.
Ó máa ń dàbí ẹni pé mò ń gbọ́rọ̀ ayaba ní ààfin ọba. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ orílẹ̀-èdè tiyín náà. Mo dúpẹ́ fún bàbá wa ọmọ ológo. Mo dúpẹ́ fún bíbí ọmọ Yorùbá nítorí pé a jọ wà ní group ni òun, ó dẹ̀ wà lára àwọn tí wọ́n introduce mi sí group yìí pé ṣé mo lè sọ̀rọ̀. Mo tiẹ̀ kọ́kọ́ ń sọ pé, "Ah, mi ò lè sọ̀rọ̀ nǹkan kan," but mo wá ní okay, mo forúkọ mi sì máa gbìyànjú lórí nípa ìfẹ́ ìran mi àti ilẹ̀ mi, máa gbìyànjú agbára mi. Mo dúpẹ́ lọ́wọ́ Becky, bí ó tilẹ̀ jẹ́ pé kò sí níbí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ òun náà nítorí pé akínkanjú lòun náà, ó dẹ̀ ń gbìyànjú lórí ìfẹ́ ìran rẹ̀ àti lórí pé ká lè dé ilẹ̀ ìlérí. Mo dúpẹ́ fún mummy wa Bushra. Mo máa ń like táwọn náà bá analyze ọ̀rọ̀ tán ṣe ń sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́, ta ni mo tún ti dárúkọ, lọ́wọ́ Black Lion, Black Lion, Kìnìún dúdú, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á fi èrè sí ìgbìyànjú gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ mummy wa Mua, because àwọn náà sì jẹ́ ká kù lórí ìrìn àjò yìí, nítorí pé tí kì í bá ṣe àwọn, a bá ti dúró lọ́nà, because kò bá má, at the end of the day, tí ó bá kí n ṣe pé wọ́n yọjú, ìsídà kan sì máa tàn wá lọ àbí kí wọ́n ti kó wa lọ bí tán kó wa lọ yẹn. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé Mua sì dúró, àwọn náà fún wa ní hope. Lágbára lọ́wọ́ Elédùmarè, Ọlọ́run á dẹ́mi wọn sí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á gbé ẹni tí ó máa dé iṣẹ́ ìṣẹ́ ládé ògo. Ọlọ́run á gbé dìde ẹni tó máa ti iṣẹ́ lẹ́yìn tí Mua tí wọ́n á fi achieve success wọn lórí ìran wọn, ìfẹ́ tán ní sí ìran wọn àti ilẹ̀ wọn tí wọ́n á fi achieve ẹ̀. Ọlọ́run Elédùmarè á gbé ẹni tí ó máa ti iṣẹ́ lẹ́yìn tá a fi débi tá a gbé dìde, nítorí pé ìgbà tí Sunday fi ń ṣe tí ó fi di pé wọ́n mú ọkàn mi bàjẹ́. Mo wá ń bẹ Ọlọ́run pé, Ọlọ́run Elédùmarè, ibi tí ẹni yìí ṣe dé, wá gbé ẹlòmíì tó máa mú iṣẹ́ yìí láti ibi tí wọ́n ṣe dé yìí, wá gbẹ́ni náà dìde. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Meanwhile, ìgbà tí mo á sọ̀rọ̀ lórí Yorùbá Tòótọ́ nígbà yẹn, ó ṣe mí ní ọkàn pé, ah, kí ìyá yìí dẹ̀ fi ọwọ́ sí ìrìn àjò yìí. So ìgbà tán wá mú Sunday tí wọ́n tún ń ṣàdúrà yẹn pé tó kí Ọlọ́run gbé ẹlòmíì tó máa ti iṣẹ́ yìí lọ síwájú tá a fi máa débi tá a máa dé, kò pẹ́ ni mo rí pé mú wa padà join. Ó jẹ́ ohun tó dùn mọ́ mi nínú púpọ̀ púpọ̀. Bó dẹ̀ ṣe wá sí mi lọ́kàn, mo mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa wá sí ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn. Pẹ̀lú bó ṣe wá wá sí wa lọ́kàn yẹn, Ọlọ́run á wá wọlá yẹn, á jẹ́ kí ìyá yìí ṣàṣeyọrí lórí iṣẹ́ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ fún wọn lọ́pọ̀lọpọ̀ because mi ì mọ̀ bóyá èmi ni mo ṣáà fẹ́ kí, mi ì mọ̀ bóyá èmi nìkan ni mo fẹ́ kí a actualize òmìnira yìí nìkan, nítorí pé mo fẹ́ lè sọ pé ní agbègbè ibi tí mo wà, èmi nìkan náà ni mo máa ń pariwo òmìnira. Àwọn èèyàn kan máa ń wò mí bí ẹni pé nǹkan mú mi bọ̀, èmi ni mo mọ̀ pé nǹkan kan ò mú mi. Tí mo fẹ́ ni mo fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ni mo fẹ́. Mo dẹ̀ mọ̀ pé Elédùmarè ọba tó ṣẹ̀dá mi sáyé ayé, tó wá fi ìfẹ́ ìran mi sí mi lọ́kàn, mo mọ̀ pé á jẹ́ kó ṣeé ṣe láṣẹ Èdùmàrè. So mo dúpẹ́ fún ìyá wa, mo dúpẹ́ fún gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wò wá, tó jẹ́ pé wọ́n take time tiwọn náà láti dúró tì wá fún bí ọjọ́ 7. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń fi owó sí inú àpò òmìnira, nítorí pé ìmọ̀ gbogbo wa jọ papọ̀ ni òun ló fi di pé àjọ ń gbìyànjú lórí pé kí ilẹ̀ baba ńlá baba wa kó má parun. Ọlọ́run wá wọlá ìfẹ́ tí ẹnì kọ̀ọ̀kan wa ní sí orílẹ̀-èdè wa, á jẹ́ kí orílẹ̀-èdè yẹn kó rámùṣẹ́. Ilẹ̀ bàbá mi kò ní parun láṣẹ Ọlọ́run Elédùmarè. Lágbára lọ́wọ́ Ọlọ́run, níṣojú ẹ̀mí mi, níṣojú ẹ̀mí àwọn ọmọ mi, níṣojú ẹ̀mí gbogbo wa, a máa dé, àwọn adelé máa bẹ̀rẹ̀, gbogbo wa dẹ̀ máa pàdé lágbára Ọlọ́run nínú ọgbà Èdùmàrè láṣẹ Ọlọ́run Elédùmarè. Mo rest case mi for now. Ẹ ṣé.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Orúkọ yín tuntun nìyẹn, òmìnira ni mo fẹ́. Ṣé
Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé.
Ohun tí mo fẹ́, slogan wa nìyẹn. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Òmìnira Yorùbá ni mo fẹ́. Mi ò ní gbàgbé yẹn láéláé. Mi ò ní gbàgbé yẹn. Màá make logo lórí ẹ̀. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Òmìnira Yorùbá ni mo fẹ́. Ẹ ṣeun gan. Ó bless your heart mi gan. Thank you so much. Next person. Daniel Níyàn.
Tọ́.